Àwọn agbébọn tún ṣiṣẹ́ láabi wọn, wọ́n ṣekú pa ikọ̀ fìjìláńtẹ́ mẹ́rin, wọ́n ju àdó olóró, bẹ́ẹ̀ ni wọ́n tún dáná sun ilé márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ nílùú Anambra. Èyí wà la ní ò sí nǹkan, níbo la fẹ́ẹ́ bá yàrá èyí já báyìí Ọlọ́run. Àwọn agbébọn ṣekú pani mà tún pitú ọwọ́ wọn, ṣèkọlù ṣekú pa ikọ̀ fìjìláńtẹ́ mẹ́rin tí ẹ̀ka iléeṣẹ́ fìjìláńtẹ́ tí ó wà níjọba ìbílẹ̀ Ihiala ní ìlú Anambra. Ìròyìn náà tó ń dé sétígbọ̀ọ́ wa sọ pé àwọn agbébọn apànìyàn ọ̀hún ni wọ́n ṣàdédé ya wọ agbègbè náà ṣe ìkọlù ọ̀hún ní nǹkan bíi agogo 2 òru Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́. Níbẹ̀ ni wọ́n ti ju iná sí ilé márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì jóná kanlẹ̀. Ẹnìkan tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ sọ pé lára àwọn ilé tí àwọn ẹni ibi náà ju iná sí jẹ́ iléeṣẹ́ àjọ elétò ìdìbò ilé wa Nàìjíríà INEC ti ìpínlẹ̀ náà. Ẹni ọ̀hún sọ wípé lẹ́yìn tí àwọn gídígànkù agbébọn náà ṣekú pa àwọn ikọ̀ fìjìláńtẹ́ ní sẹkítẹ́rìàtì ìjọba ìbílẹ̀ náà, wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ gé orí ọ̀kan lára àwọn ikọ̀ fìjìláńtẹ́ tí wọ́n ṣekú pa ọ̀hún gbé sá lọ. Ẹni náà nínú àlàyé rẹ̀ sọ pé níṣe ni àdó olóró náà bú gbámú tí àwọn gídígànkù agbébọn ọ̀hún kẹ́ sọ́nà àwọn ilé náà. Adarí àgbègbè ìlú náà, Innocent Ozuru, sọ pé ìṣẹ̀lẹ̀ àkọlù náà dá ìbẹ̀rùbojo sílẹ̀ láàrin ìlú bí òkú àwọn ikọ̀ fìjìláńtẹ́ olóògbé náà ṣe wà káàkiri ojú ọ̀nà, èyí tó fa súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ lójú òpópónà ọ̀hún kó tóó di pé àwọn ọlọ́pàá agbófinró yọjú sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ó ní àgbègbè ìlú Ihiala ti wà lábẹ́ ìgbésùnmọ̀mí ṣáájú àsìkò díẹ̀ sẹ́yìn, èyí tó ṣe ní láàánú pé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò kò tí ì rí nǹkan kan ṣe sí i tàbí gùn lé ìgbésẹ̀ kankan rárá bó ti wulẹ̀ kó mọ. Ó ní fún àpẹẹrẹ, ìlú Ihiala jẹ́ ìlú tí ó sún mọ́ igbó tí igbó kìjikìji yí ká, èyí tí ó ti di ilé fáwọn agbésùnmọ̀mí ọ̀daràn agbébọn náà. Ó ní ó ti yẹ kí àwọn aláṣẹ, àwọn adarí àgbègbè náà wá ọ̀nà láti palẹ̀mọ́ igbó kìjikìji náà tipẹ́ kí wọ́n sì sọ ọ́ di ibi pàtàkì tí yóò jẹ́ ìwúlò fáráàlú. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní àwọn èèyàn ìlú náà ni wọ́n ti ń sá kúrò nílùú fi ilẹ̀ baba wọn sílẹ̀ fún àwọn agbésùnmọ̀mí. Ó ní ìgbà wo leléyìí yóò dẹ́kun ní orílẹ̀-èdè ibi tí ìjọba wà. Ó ní àwọn agbésùnmọ̀mí agbébọn ọ̀hún ti ṣe bẹ́ẹ̀ dáná sun àwọn ilé olú ìlú ìjọba ìbílẹ̀, bẹ́ẹ̀ ni àwọn gídígànkù agbésùnmọ̀mí ọ̀hún agbébọn náà sì tún tẹ̀síwájú nínú ìwà ìgbésùnmọ̀mí láì wo ẹ̀yìn wò. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Tochukwu Ikenga, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, ó sì fi kún un pé àwọn ikọ̀ ọlọ́pàá ti mú ọ̀kan balẹ̀ nínú àwọn gídígànkù agbésùnmọ̀mí agbébọn àgbègbè náà. Ó ní ikọ̀ ọlọ́pàá ṣekú pa ọ̀kan lára àwọn agbébọn ọ̀hún tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ rí àdó olóró abúgbàmù àgbélẹ̀rọ àtọwọ́dá ìbílẹ̀ méjì gbà, àdó olóró abúgbàmù náà tí wọn kò tí ì lò méje àti 40 ọta ìbọn èyí tí wọn kò tí ì lò, àwọn ọ̀bẹ, àwọn oògùn abẹnugọ̀ńgọ̀ àti àwọn ohun ìjà olóró mìíràn. Iléeṣẹ́ ọlọ́pàá ní í ṣe ni àwọn rí òkú àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ́ tí wọ́n ti pa náà gbà padà. Àwọn ikọ̀ ọlọ́pàá agbófinró ọ̀hún ní iṣẹ́ ìwádìí àti ààbò tó dájú sì ń lọ ní agbègbè ìlú náà láti lè dẹ́kun irúfẹ́ ìkọlù ọ̀hún. Wọ́n wàá mú dá àwọn èèyàn ìlú àti àgbègbè náà lójú pé èèrà kò ní í rìn wọ́n ní ìlú àti ní agbègbè náà láti àsìkò yìí lọ. Èyí ni.
Ní ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétígbọ̀ọ́ yín sójú ìwòran yín láti orí ìkànnì móhùnmáwòrán orí afẹ́fẹ́ Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa nípa comment yín lórí ìkànnì wa yìí kan náà, Drive TV. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.